Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ Òmìnira IYP DRY òní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 27 oṣù Ògún 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá (DRY) ní gbogbo wọn wà.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣiì ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Ṣáájú, kókó inú ìròyìn náà.
Àwọn òyìnbó sọ pé kò sí ọ̀ràn nínú bíbá ọmọdé lò pọ̀, ẹ gbà wá o.
Háà, èyí tún lágbára o, apànìyàn nílẹ̀ Gẹ̀ẹ́sì.
Lábẹ́ àkòrí Àǹfààní Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, ọ̀rọ̀ tòní ní ìgbé ayé olóṣèlú ní DRY.
Oríṣiríṣiì ìwà ìkà ní àgbáyé.
Àṣírí ayédèrú oníṣègùn tú ní Ìkòròdú.
Ewu ìjẹgàba àwọn agbésùnmọ̀mí Nàìjíríà.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Oríṣiríṣi nǹkan la máa ń gbọ́ ò tí àwọn òyìnbó yìí máa ń sọ. Kí a má sọ pé ó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ òyìnbó ni gbogbo nǹkan tí à ń sọ wá ń dálé. Ẹbí wa kọ́, ìròyìn ẹrú tí wọ́n ti kó sí orí ọ̀pọ̀lọpọ̀ aláwọ̀ dúdú ló ń jẹ́ kí a pe àkíyèsí wa sí àwọn nǹkan kan wọ̀nyí, nítorí ẹlòmíràn ti rò pé òtítọ́ ni ohunkóhun tí òyìnbó bá sọ, èyí kò sì rí bẹ́ẹ̀ rárá. Kí a má ṣe gbàgbé pé àwọn kan wà ní ayé yìí tó jẹ́ pé kí ayé sáà ti forí sísàlẹ̀ ni wọ́n ń wá kiri, kí ọkùnrin máa bá ọkùnrin lò pọ̀, kí obìnrin máa bá obìnrin lò pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tí a tún wá gbọ́ báyìí ni pé wọ́n ní kí a fojú àánú wo àwọn tó jẹ́ pé ọmọ ọdún 13 sísàlẹ̀ ni wọ́n nífẹ̀ẹ́ sí láti máa bá lò pọ̀, kí a gbà pé ìyẹn náà dára tí ó bá jẹ́ nǹkan tí wọ́n fẹ́ nìyẹn. Kí ó tó di pé àwọn kan máa bẹ̀rẹ̀ sí ní dábàá bíbá ọmọdé lò pọ̀ ni a ṣe ń sọ èyí, torí ìròyìn tí a rí fọ́nrán rẹ̀ lórí ẹ̀rọ ayélujára sọ pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ òyìnbó kan ló sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀wọ́, tí a bá ní ọmọbìnrin tó jẹ́ ìpẹ́ẹ̀rẹ̀ tí wèrè ọkùnrin kan wá sọ pé òun máa bá lò pọ̀, ṣé ọmọ ọdún 3 mọ nǹkan tó yẹ kóun ó sọ ni? Tí kò bá sì wá mọ̀, ṣé ọkùnrin ọ̀hún á wá fi tipá mú un ni? Ọ̀rọ̀ aṣiwèrè wà lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó tí wọ́n pera wọn ní onímọ̀ ìjìnlẹ̀ wọ̀nyí. Àbájọ tí Ọlọ́run Olódùmarè sọ pé kí àwa ọmọ aládé ó padà sí orísun wa Ní déédé ìgbà yìí àti ní déédé àsìkò yìí, kí a má ṣe gbé ọpọlọ wa fún amúnisìn tàbí ẹnikẹ́ni láti dàrú. Kí ògo Ọlọ́run kí ó máa búyọ ní ayé wa gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tí Olódùmarè ti gbélé màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́. Kí ààbò Ẹlẹ́dàá kí ó wà lórí wọn títí láé.
Ní agbègbè kan ní Manchester, ilẹ̀ Gẹ̀ẹ́sì, obìnrin kan ẹni ọdún 43 tí àwọn kan júwe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Uganda ni ó ṣe àgbákò ikú òjijì láti ọwọ́ ọmọ bíbí inú rẹ̀ èyí tí ọjọ́ orí rẹ̀ kò ju 20 ọdún lọ. Ìròyìn ọ̀hún tún tẹ̀síwájú wípé lẹ́yìn tí ọ̀dọ́mọkùnrin yìí gún ìyá rẹ̀ pa tán ni ó tún lọ gún ọmọbìnrin mìíràn ẹni ọdún 17 tí ó sì wà ní ẹsẹ̀ kan ayé àti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Ọ̀dọ́mọkùnrin yìí kò má dáwọ́ dúró níbẹ̀. Níṣẹ́ ló tún kọjá lọ sí ọ̀dọ̀ ọkùnrin kan ẹni ọdún 64 tó sì gún bákan náà. Ẹ̀dà ìkejì ìròyìn náà sọ pé bàbá rẹ̀ àti àbúrò rẹ̀ ní àwọn méjì tí ó tún gún lọ́bẹ yẹn. Gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), tí a wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a ṣọ́ra gidi ní àkókò yìí. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Gẹ̀ẹ́sì báyìí tó gba ìkíyèsára. Bẹ́ẹ̀ ni kí a ṣe ojúṣe òbí fún àwọn ọmọ wa, kì í ṣe nípa fífún wọn lówó nìkan, ṣùgbọ́n kíkọ́ wọn lẹ́kọ̀ọ́ ọmọlúàbí nítorí ìlú tí wọ́n wà kò rọrùn.
Nǹkan.
Parí gbogbo rẹ̀, ẹ jẹ́ kí a rántí ọ̀rọ̀ olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ tí wọ́n sọ fún wa wípé àsìkò tó kí a máa bọ̀ ní orísun wa.
Òṣèlú ṣíṣe ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), jẹ́ èyí tí kò fi ààyè gba fàmílétè-ń-tutọ́ nítorí gẹ́gẹ́ bí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ti ṣe àlàyé fún wa, òṣìṣẹ́ ìjọba náà ni àwọn tí a bá yàn sí ipò ní DRY jẹ́, wọn kò sì ní àṣẹ láti ṣe ohun tí ó yàtọ̀ sí òfin orílẹ̀-èdè Yorùbá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, olórí ìjọba orílẹ̀-èdè Yorùbá kò lè lo ọkọ̀ ìjọba lẹ́yìn tí ó bá ti ṣíwọ́ iṣẹ́ ní ojoojúmọ́ àfi tí ó bá ní àfikún iṣẹ́ ní ọjọ́ náà. Bẹ́ẹ̀ náà ni kò sí ọ̀gọ̀ọ̀rọ̀ ọkọ̀ tí yóò máa tẹ̀lé níbikíbi tí ó bá ń lọ, kìkìdá ọkọ̀ tí òun wà nínú rẹ̀, ọkọ̀ ẹ̀ṣọ́ ààbò, gbogbo ọkọ̀ náà kò ju mẹ́ta lọ ní ìbẹ̀rẹ̀, lẹ́yìn àkókò díẹ̀ méjì péré ni yóò jẹ́. Ọ̀sẹ̀ méjì méjì ni àwọn olóṣèlú wa yóò máa gba owó ẹ̀yà wọn gẹ́gẹ́ bí ó ti wà fún àwọn òṣìṣẹ́ ìjọba tó kù, wọn kò sì ní àǹfààní láti wà ní ìdí gbígbé iṣẹ́ fún agbaṣẹ́ṣe. Gbogbo ẹni tí a bá yàn sípò ni yóò bu ọwọ́ lu ìwé àdéhùn pẹ̀lú ọmọ ìbílẹ̀ Yorùbá, wọn kò sì gbọdọ̀ yẹ àdéhùn náà.
A ti máa ń gbọ́ bí àwọn òyìnbó amúnisìn tí wọ́n pe ara wọn ní alágbàáyé (globalist) ṣe ń ṣe ìkà sí aláwọ̀ dúdú, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe sí ara wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé aláwọ̀ dúdú ni wọn kò fẹ́ rí ní orí ilẹ̀ ayé, ṣùgbọ́n yàtọ̀ sí èyí wọn ò tilẹ̀ fẹ́ kí ènìyàn ó pọ̀ ní ayé yìí. Ìdí nìyí tí wọ́n fi ń hu ìwà ìkà láàárín ara wọn pàápàá, ọ̀pọ̀lọpọ̀ ohun aburú ni wọ́n ń ṣe sí àwọn ènìyàn wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, omi tí ó ń jáde láti inú ẹ̀rọ ní ilẹ̀ Amẹ́ríkà kò dára fún lílò, ṣùgbọ́n àwọn èèyàn kò mọ̀, omi ọ̀hún ló sì ń fa àwọn oríṣiríṣi àìsàn. Gẹ́gẹ́ bí ọkùnrin òyìnbó kan ní Amẹ́ríkà ṣe sọ, èyí tí a rí fọ́nrán rẹ̀ lórí ẹ̀rọ ayélujára wípé kẹ́míkà kan wà tí wọ́n ń pè ní hydrofluorosilicic acid tí a tún mọ̀ sí silicofluoride tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà gba àwọn ilé-iṣẹ́ kan láti máa ṣe àdànù rẹ̀ tí ó ti ilé-iṣẹ́ wọn wá sínú omi tí ilé-iṣẹ́ ìjọba olómi ń fà lọ sí inú ilé àwọn ará ìlú. Bẹ́ẹ̀ sì ni kẹ́míkà yìí máa ń ṣe ìpalára bíi àìsàn ọkàn, àìní ọpọlọ tó pé dáadáa, àìní okun tó láti borí àìsàn tó bá kọluni. Ìjọba wọn ń ṣe èyí bí ìgbà tí a bá sọ pé Wọ́n ń ṣe ìrànwọ́ fún àwọn ilé-iṣẹ́ ọ̀hún láti ríbi da àwọn ìdọ̀tí tó ń jáde láti ilé-iṣẹ́ wọn sí. Ṣùgbọ́n eléyìí wá já sí pé kí ẹni tó bá mu omi tààrà láti ẹ̀rọ omi tí ó ń wọnú ilé wọn á wá máa mu silicofluoride láìmọ̀. Ìdí tí ọ̀rọ̀ yìí fi kàn wá ni pé àwọn amúnisìn wọ̀nyí máa ń wá ọ̀nà láti kó àwọn ohun olóró bẹ́ẹ̀ wá sí ilẹ̀ aláwọ̀ dúdú. Àwọn alábọ̀dé ààrẹ orílẹ̀-èdè ní Áfíríkà ni wọ́n sì máa ń lò fún irúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀. Nítorí náà, a ní láti kíyèsára gidigidi kí a má ṣe gba ohunkóhun tí a kò bá mọ ìwúlò rẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Fún ìdí èyí, a dúpẹ́ pé Olódùmarè fún wa ní ìránṣẹ́ rẹ̀ màmá wa, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, láti la ojú wa sí ọ̀nà tí a nílò láti tọ̀ kí ìran Yorùbá má ṣe tún kó sí ìdààmú mọ́ títí ayé.
A gbọ́ ìròyìn nípa ọkùnrin ayédèrú dókítà kan tí ó ṣe iṣẹ́ abẹ fún aláìsàn ní Ìkòròdú, ìpínlẹ̀ Èkó wa, Democratic Republic of the Yorùbá (DRY), níbi tí Jídé Sanwó-Olú ti ń fipá jẹ gàba fún ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà. Shakirudeen ní orúkọ ọkùnrin ọ̀hún, ọmọ Abẹ́òkúta ní orílẹ̀-èdè wa DRY ló pera rẹ̀. Ilé-ìwé girama ni ó ti jáde, gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú fọ́nrán tí a rí lórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n tí ó gbé ayédèrú ìwé-ẹ̀rí akọ́ṣẹ́mọṣẹ́ láti fásitì sí ilé-ìwòsàn ayédèrú náà tí ó pe orúkọ rẹ̀ ní Skylink Medical Center ní Ìkòròdú. Ohun tí ó dunni ni wípé ọkùnrin yìí jẹ́ ọmọ Yorùbá bí ó ṣe sọ, àti pé orílẹ̀-èdè wa DRY ni ó ti ń ṣe èyí. Ṣùgbọ́n ní kété tí àwọn adelé wa bá ti wọlé sí oríkò ilé-iṣẹ́ ìjọba ní àwọn ìpínlẹ̀ wa kọ̀ọ̀kan, àtúnṣe àti ètò tó lóòrìn yóò wà, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tí Ẹlẹ́dàá wa ti gbé lé ọwọ́ màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, kò ní sí ayédèrú ohunkóhun ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá tí ó bá fẹ́ kọ́ ẹ̀kọ́ láti jẹ́ oníṣègùn tàbí irúfẹ́ ẹ̀kọ́ tí ó bá wù wọ́n ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀, ọ̀fẹ́ sì ni láti ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ dé àkọ́gboyè kìíní ní fásitì. Ìjọba ajẹgàba Nàìjíríà, ẹ kúrò lórí ilẹ̀ wa, ayédèrú ìjọba ni yín.
Ẹ wo wàhálà tí Babájídé Sanwó-Olú kó àwa ọmọ Yorùbá sí látàrí jíjẹ gàba tí òun àti àwọn ọmọ àlè yòókù rẹ̀ ń jẹ gàba lórí ilẹ̀ àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Ohun tí a gbọ́ nínú ìròyìn kan ni wípé ọkọ̀ akérò kan tí ó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Èkó ni ó déédéé ṣubú, èyí tí ó mú kí ènìyàn 11 farapa nínú ìṣẹ̀lẹ̀ náà. Ṣebí láti dẹ́kun àwọn ìṣẹ̀lẹ̀ ibi bí irú èyí ni ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe dìde, tí àwa ojúlówó ọmọ Yorùbá sì tì wọ́n lẹ́yìn kí a lè máa ṣe ìjọba ara wa, kí a sì lè dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn wa pẹ̀lú àṣẹ Èdùmàrè. Nígbà tí màmá wa ti fi òye bí a ṣe jẹ́ orílẹ̀-èdè yé wa, ojú wa ti là, a sì rí i kedere wípé ọmọ àlè lásánlàsàn ní gbogbo ẹ̀yin tí ẹ pe ara yín ní olóṣèlú, àti wípé àwọn amúnisìn ọ̀gá yín ni ẹ̀ ń ṣiṣẹ́ fún. Èròǹgbà gbogbo yín ni láti pa gbogbo wa run kúrò lórí ilẹ̀ àwọn baba ńlá wa, ṣùgbọ́n Olódùmarè ti dójú ti gbogbo yín. Àwa ìran Yorùbá kì í ṣe ara yín mọ́. Láti ogúnjọ́ oṣù Bélú 2022 tí a ti ṣe ìkéde òmìnira orílẹ̀-èdè Yorùbá, bẹ́ẹ̀ ni a sì ti ṣe ìbúra wọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, láti ọjọ́ 12 oṣù Igbe 2024. A sì ti sọ fún yín ṣáájú ìgbà yìí náà wípé à ń bọ̀ láti wá gba ẹ̀tọ́ wa padà lọ́wọ́ yín. Ṣé o wá rí ìwọ Sanwó-Olú, ò ń fi ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀ rẹ sí i lójoojúmọ́. Láìpẹ́ àti láì jìnnà ojú yín máa tó rí ohun tí yóò ṣẹlẹ̀, nítorí pé Olódùmarè ti jà fún wa. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, ìran Yorùbá kò padà sí Nàìjíríà mọ́.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Àwọn òyìnbó sọ pé kò sí ọ̀ràn nínú bíbá ọmọdé lò pọ̀, ẹ gbà wá o.
Háà, èyí tún lágbára o, apànìyàn nílẹ̀ Gẹ̀ẹ́sì.
Lábẹ́ àkòrí Àǹfààní Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Ìgbé ayé olóṣèlú ní DRY.
Oríṣiríṣiì ìwà ìkà ní àgbáyé.
Àṣírí ayédèrú oníṣègùn tú ní Ìkòròdú.
Ewu ìjẹgàba àwọn agbésùnmọ̀mí Nàìjíríà.
A ò ní rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.